Bàbá ẹni ọdún 95 fẹ́ ọmọ ọdún 14, ó nífẹ̀ẹ́ tòótọ́ lòún ní sí i. Bàbá ẹni ọdún 95 kan, Alhaji Muhammadu Sambo, ti ní ìyàwó alárédè tuntun lọ́ọ̀dẹ̀ báyìí o. Ọmọ ọdún 14 kan ló fi ṣaya tó sì ṣègbéyàwó alárinrin pẹ̀lú ẹ̀. Lágbègbè Dogon Ruwa nílùú Àbújá tí í ṣe olúùlú ilé wa ní ìgbéyàwó náà ti wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kẹfà oṣù karùn-ún ọdún 2023 yìí. Nígbà tọkọ ìyàwó ń báwọn èèyàn sọ̀rọ̀ níbi ayẹyẹ náà, ó sọ pé èmi àtìyàwó mi ní ìfẹ́ ara wa, kì í ṣe pé ó fẹ́ mi nítorí owó àbí nítorí ipò kankan, kò rí bẹ́ẹ̀ o. Kò sí nǹkan tó kàn mí nípa ohun táwọn èèyàn bá ń wí kiri, ìwọ̀fà lẹ́nu, ohun tó bá wu olúkálùkù kó fi ẹnu rẹ̀ sọ. Mo mọ̀ dájú pé ìyàwó mi nífẹ̀ẹ́ mi púpọ̀, bẹ́ẹ̀ lèmi pàápàá nífẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹyinjú. Ẹnìkan tó wà níbi ìgbéyàwó náà tórúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Seidu ní irú ìgbéyàwó bẹ́ẹ̀ kò yẹ kó wáyé rárá torí ọmọ náà kéré sí bàbá tó fẹ́ẹ́ fi ṣe ọkọ rẹ̀ yìí púpọ̀. Ó tẹ̀síwájú pé ọmọ ọdún mélòó lọmọbìnrin náà yóò wà nígbà tí bàbá ẹni ọdún 95 yìí kò ní ní agbára mọ́ rárá. Ó nírú àwọn àṣà bẹ́ẹ̀ kò bófin mu rárá. Ṣá ọkọ àtìyàwó ní kì í ṣe nítorí owó àbí wọ́n fi agídí fi ara àwọn fúnra wọn, àmọ́ ìfẹ́ tó wà láàrin àwọn ló jẹ́ kígbéyàwó ọ̀hún wáyé. Ẹnìkan tóun náà sọ̀rọ̀ lórí ẹ̀, ìyẹn Hussein Duma Jagaban, ní ìgbà tí ọkọ àtìyàwó ti ní ìfẹ́ ara wọn dénú, kọlọ́run fún wọn lọ́mọ ló kù lẹ́yìn ìgbéyàwó. Ọ̀pọ̀ àwọn tí wọ́n gbọ́ nípa ìgbéyàwó àrà ọ̀tọ̀ yìí ní ẹnu yà púpọ̀ látàrí pé ọmọ náà kò tí ì pé ọmọ ọdún 18. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.